Èmi sọ fún yín sí pé ìtorí Fúnkẹ́ láti Tọ́pẹ́ ò ṣe kọrin yẹn, wọ́n sọ fún mi o. Àwọn sọ pé nínú voice tí mo gbọ́ fúnra mi, wọ́n sọ pé kò sí nǹkan kan. Ṣé wàá rí mistake àti Tọ́pẹ́ wá ṣe? As a gospel singer tó pera ẹ̀. Ṣé ń gbọ́ mi? As a gospel singer tá àti Tọ́pẹ́ pera wọn. Ó wá jẹ́ kó take advantage yẹn. Kó wá kọrin. Ṣé ń gbọ́? Kó wá kọrin yẹn. Kó fi ṣe advice fún Lizzy. Ló máa fi win ní soul Lizzy. Ibi tó ti ṣe èmi nìyẹn.
I think Tope Alabi is supposed to be ènìyàn Ọlọ́run irrespective of anything tí kò bá ìṣẹ̀lẹ̀, èèyàn kan tó close má èèyàn kan tó close wọ́n like Lizzy, wọ́n like Lizzy.
She needs to apologize.
Bẹ́ẹ̀ni.
She needs to find a way to go back to Lizzy and let them sort it out outside social media. But if they then wanted to start dragging it, tí Lizzy bá fẹ́ sọ wípé àbẹ́ni tó gbéṣẹ́ fún wọn, tó fẹ́ bá wọn fà níbi tí òfin bá wà ní, ó ní right.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà breach contract, àwọn náà breach ẹ̀, àwọn náà cancel contract yẹn, wọ́n dáwó padà does not actually mitigate gbogbo nǹkan tó ṣẹlẹ̀ mẹ́rin lánàá.
Lórí ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí àti Lizzy Anjorin tó ṣẹlẹ̀ lánàá, ẹ̀yìn èèyàn, ọ̀rọ̀ yẹn deep gan o. Madam Jesse Bukky ó tú àwọn àṣírí tó wà behind ìgbésẹ̀ tí Tọ́pẹ́ Àlàbí gbé lórí wípé akọrin akọrin fún Lizzy Anjorin lórí bẹ́ẹ̀dì ẹ̀. Now ẹ máa rí pé ọ̀rọ̀ yẹn ti gba gbogbo orí íńtánẹ́ẹ̀tì kan, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ sáà ń gbé àwọn ọ̀rọ̀ yẹn fúnra wọn. Ṣùgbọ́n Madam Jesse Bukky ti wá jáde báyìí láti wá ṣàlàyé tó wà, àṣírí tó wà behind ìwà tí Tọ́pẹ́ Àlàbí wù fún Lizzy Anjorin. Ọ̀rọ̀ jẹjẹjẹ ó kan Fúnkẹ́ Akíndélé, ó kan Fúnkẹ́ Akíndélé. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan gan? Ẹ̀yin èèyàn, mo fẹ́ ká jọ farabalẹ̀ wo fọ́nrán yìí, ká tó kẹ́kọ̀ọ́ kan mẹ́kọ̀ọ́ lé ní. Inú mi dùn, àwọn èèyàn kan pè tí mo dẹ̀ gbé kọ́ àwọn èèyàn náà sórí program ìkẹ́ gbọ́. Ó lágbára o. Gbogbo àti èèyàn máa ń wù láyé, kéèyàn wà very very careful. Èèyàn kan sọ pé, even Madam Jesse Bukky kan sọ pé, ah, ṣebí gospel singer ni èèyàn Ọlọ́run ni àǹtí Tọ́pẹ́ Àlàbí pé rẹ̀, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ náà ń pèdè yẹn, ah, wípé is an opportunity fún gan láti wàásù fáwọn èèyàn. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Ẹ má jẹ́ rojọ́ pọ̀, ẹ jẹ́ ń gbé fọ́nrán yìí wọlé. Madam Jesse Bukky, mo rí lè gbósùbà kárí fún yín lórí eléyìí. Ó deep, tó bá ní nǹkan deep, ẹ̀yin èèyàn ẹ share ẹ̀ pẹ̀lú àwọn èèyàn, káwọn èèyàn rí ìdí ọ̀rọ̀, kí wọ́n rí àṣírí tí ń bẹ ń di ọ̀rọ̀ fọ́nrán yẹn.
Mo ní sis mi ní kẹ́ má jáde fún Tọ́pẹ́ Àlàbí o. Mo ní but ẹ ṣe fífọ̀ kan fún mi. Mo ní ẹ jẹ́ ká ṣe, mo fẹ́ ṣe investigations kan. Mo ní èmi gan máa jáde fún Tọ́pẹ́. Mo ní tí ì bá jáde fún Tọ́pẹ́, pè mí ní bastard. But tó bá yẹ pé Tọ́pẹ́ mọ̀ pé Lizzy lòun fẹ́ wá kọrin fún, tó wá débẹ̀ yẹn, tó wá wùwà yẹn, mo ní tí ì bá drag Tọ́pẹ́, ẹni Jesse kọ́ ló bí mi. Ń bọ̀. Ṣé rí gbogbo olórí burúkú yín, ẹni tó máa entertain yín pẹ̀lú jà lẹ́ máa wá. Lizzy sinmi, ó sinmi, ó concentrate lórí ilẹ̀. Gbogbo ilẹ̀ tó ń polówó ìwọ́nú yín ló bá ṣe ẹ̀. Ẹ wo bẹ́ẹ̀dẹ̀ tó ṣe, bójú ẹ̀ ṣe beautiful, ojú ẹ̀ wálẹ̀ because 2 weeks kò já. Mo ní sis, ẹ jọ̀ọ́ bá mi calm down. Bí ṣe bá sì sọ̀rọ̀ tán, mo pe mọ́mí aláṣọ àdúrà. Mo ní mọ́mí, ẹ bá mi bá Lizzy sọ̀rọ̀. Ẹni kó má, ó ti fi maturity sí, ẹni kó jẹ́ kó wà bẹ́ẹ̀. Mo ní because àwọn èèyàn tí mo ní mo wo fídíò ẹ̀kan lánàá, mo dẹ̀ like nǹkan tó ṣe. Mo ní mọ́mí, ìsinmi, ẹ jẹ́ kí Lizzy sinmi. Mo ní ẹ jẹ́ kí Lizzy sinmi, ẹ bá mi bá sọ̀rọ̀. Mo ní mọ́mí, ẹ jọ̀ọ́ ẹ bá mi bọ́tà kẹ́ ṣe show náà. Mo ní mọ́mí, ẹ jẹ́ ká wò báyìí, ẹ jẹ́ ká wò báyìí, ẹ jẹ́ ká wò báyìí. Wọ́n náà máa ń pè gbọ́n ni, a kì í pè gọ̀. Mọ́mí náà dẹ̀ ṣàwọn nǹkan kan. Mo ní no problem. Zee mama, wherever you are, God bless you. You are real, you are genuine. Meanwhile, bí ṣe bá gbogbo wọn sọ̀rọ̀, mo fi ohùn kọ́lẹ̀ fẹ́ tó mo pe ẹni tó mọ àǹtí Tọ́pẹ́ yẹn, kò gbé fóònù. Mo wá fi ohùn lẹ̀. Mo ní àǹtí, mo ní tí àǹtí Tọ́pẹ́ tó bá fẹ́ tẹ́, ẹ bá mi lọ bí wọ́n, ṣé wọ́n sọ fún wọn ẹni tó ń bọ̀ wá kọrin fún àbí wọn sọ fún wọn? Mo ní nǹkan tẹ́mi dúró lé lórí nìyẹn. Every other thing mi fẹ́ mọ̀. Mo ní kémi tó ṣe show, òótọ́ ẹyọ kan yẹn mo fẹ́ mú dání. Ṣé ń gbọ́ mi gbogbo yín? Mo ní tó bá wá sọ fún wọn tó ṣe nǹkan tó ṣe, mo ní tí n bá drag wọn, ẹni ìyá mi kọ́ ló bí mi. Mo fi ohun yẹn sílẹ̀. Ṣé ń gbọ́? Ilẹ̀ ti mọ́.
Màmá, mo fẹ́ kẹ́ ṣe nǹkan kan fún mi. Mo ní ẹ bá mi lọ wá ẹni tó invite Àǹtí Tọ́pẹ́ gangan. Òun ni mo bá lọ́rọ̀. Mi ì bá lọ́rọ̀. Ẹ̀yẹn lọ bí pé ṣé wọ́n sọ ẹni tó ń bọ̀ wá bá. Tó bá láwọn sọ àfẹ́ evidence. Tí màmá dẹ̀ sọ pé àwọn ti gbọ́. Tí màmá dẹ̀ lọ. Àwọn pé bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ tí Lizzy bá ṣeré ìjọ sí. Ṣé ń gbọ́? Èmi ò kúkú mọ̀ nǹkankan. Èmi kò fẹ́. Ṣẹ́rí, I'm always telling people on social media, many of you listen to attack. You don't listen to assimilate. You don't read to digest. You don't read to think outside the box. You just want to read to attack. Mo ti rí lára gbogbo yín in all social media platforms. Àwọn tó ń ṣe, àwọn tó kì í ṣe òpọ̀. You don't think outside the box. Tó bá jẹ́ gbà nǹkan, what if ẹ sáré update, ẹ ti attack? It doesn't work like that. Ìjọ wo la fẹ́ jáde? Gbogbo nǹkan must not be ìjà, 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 ìjà. Abẹ́ gbọ́ mi. Mo dẹ̀ retí. Tí màmá tún pè mí padà, òun máa pe bàbá ìbàbá yóò máa gbé fóònù. Mo ní ẹ máa bá mi gẹ̀ẹ́tì ẹ̀ kémi tó bọ́ta ṣe ṣò. Nǹkan kan tẹ́mi fẹ́ mọ̀ nìyẹn. Tí n bá ti mọ̀, ẹ̀fẹ̀ tó kù lẹ́fẹ̀ẹ́ mi. Èmi náà máa dá sí. Ṣé ń gbọ́? Ìgbà tó máa get back sí mi, mi fẹ́ play voice ẹni ẹni. Wọ́n bá Àǹtí Tọ́pẹ́ sọ̀rọ̀. Sorry, kọ́ tó bá Àǹtí Tọ́pẹ́ sọ̀rọ̀. Àwa ti ń rí update, wọ́n ti àwọn èèyàn ti send update yẹn fún mi. Màá kà á fún yín sìn. Ẹni sùúrù. Concerning Evangelist Tope Alabi and Lizzy Anjorin's birthday surprise and unfortunate conundrum by Oreofe Williams, PhD. It was, ẹ máa gbọ́, it was 2.5 million and not 3.5. Àwọn olórí burúkú tó ń sọ pé 350 ló ń gbà. Àǹtí kan ṣe 50th ní 2 years ago. Ṣé ẹ ń gbọ́ mi? Àǹtí kan ṣe 50th ní 2 years ago. Visual, Tọ́pẹ́ Àlàbí ló kọrin visually fún wọn. Mo mọ àǹtí yẹn ni. 30 minutes tí Tọ́pẹ́ fi kọrin ní 2 years ago, 1 million ló gbà. Torí mo bi àǹtí yẹn, mo ní èlò ló gbà lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí n sọ fún yín, torí àǹtí yẹn sọ pé ó tún mọ àwọn ni o. 1 million ló gbà fún 30 minutes visual show. So ṣe ti rí àwọn tó sọ pé 350 ló náà san. Ẹ Bíbélì ní ìgbà tá a bá dẹ́ ìwà abanijẹ́, ìgbà tó bá dẹ́kun ìbàjẹ́ la máa bà ẹ́ jẹ́. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká máa kà lọ. Ẹ farabalẹ̀ o, please. It was 2.5 million and not 3.5 that was paid to the Alabis. The cost value was reduced by 70% ẹ máa gbọ́, to that amount because Uncle Soji Alabi considered my intervention. Ẹni tó kọ kínní ló lọ bá ọkọ Tọ́pẹ́ Àlàbí sọ̀rọ̀. Ẹ má bá mi dé o. Ẹ má bá mi dé o. Virtual ẹ ṣe, kò ṣe virtual. Ẹ ṣáà má bínú. Some weeks ago, ẹ máa gbọ́ o, a filmmaker contacted me. Ẹni tó lọ bá uncle ọkọ Tọ́pẹ́ Àlàbí sọ̀rọ̀ lélẹ̀, òun ló ń fún wa ní nǹkan tó ṣẹlẹ̀. Some weeks ago, a filmmaker contacted me because he needed Evangelist Tope Alabi. Òun ni Kudusu. Òun ni Kudusu tí Lizzy support fún eré yẹn, ṣé ń gbọ́. The filmmaker told me that he wanted to surprise someone. The filmmaker told me that he wanted to surprise someone he cherishes a lot. No name was mentioned. And I assume it could be his wife or anybody. This conjecture is not far-fetched, as he did create an impression that he was personally funding the surprise. He created the impression that òun lòun fẹ́ sanwó yẹn, ṣé ń gbọ́ mi? No impression was given that it was a joint contribution ìyẹn ò kàn yín by any team. Of course, I would have not have doubted him because I am not unaware that this filmmaker is rich enough to fund the surprise. Ṣé ń gbọ́? I contacted Uncle Soji Alabi and after that released his number to the filmmaker. It was supposed to be the birthday surprise of a public figure, and I still marvel till tomorrow about why her name was conspicuously hidden by the filmmaker who contacted us. Ṣé ń gbọ́ mi? Uncle Soji informed me that that day would be very busy, and I pleaded with him to attend. Having considered any possibility for rescheduling, he also mentioned that the amount was low for a birthday surprise, but I prevailed on Uncle Soji and he eventually honored my plea to receive the agreed amount. However, the requirement was 2.5 million was met for the birthday surprise. Nonetheless, the identity remained hidden until they got to the venue. Ṣé gbọ́, the identity remained hidden until they got to the venue. Now, the main question is, why was the celebrant's identity hidden? And for what reason? Kí ló dé tí Kudus ò ṣe dárúkọ? And for what reason? Ẹ máa bá mi dé.
It was at this moment I received a call from Uncle Soji, who had already made up his mind to leave the venue. Sincerely speaking, I would never have spent the next 15 seconds there if I was in position. Nobody loves to be manipulated. Shembo. I can tell you authoritatively that he is the president of Gospel Vibes. He told me on phone that he was leaving. I also wondered why someone would keep a public figure anonymous, even for me, whose name he used to have such an access to the Alabis and reduce the amount to be paid. Me, if I go further, ibi tí mò ń lọ gangan ni. Number one, ẹ jẹ́ ká béèrè. No, gbogbo yín sọ pé wọ́n ló ń pa. Ẹ pé Kùdùsì kó wá járọ̀ náà. Zimama ti ń pè láti àárọ̀ kò gbé fóònù. Ìṣòro wọn ò sọ fún Àǹtí Tọ́pẹ́. Mo wá ráwọn èèyàn kan tó ń kọ́mẹ̀ntì pé báwo ló ṣe máa lọ síbì kan tán ní sọ fún. Ẹ má gbàgbé pé bọ̀dá Sọjí ló bá sọ̀rọ̀. Tó bá jẹ́ pàrọ̀ àtà ló wá pé Tọ́pẹ́ fúnra rẹ̀, Tọ́pẹ́ lè béèrè pé ta ni. Ọkọ ẹ̀ ní bọ̀dá Sọjí. Ó trust bọ̀dá Sọjí. Tí bọ̀dá Sọjí bá sọ pé à ń lọ síbì kan o, á tẹ̀lé ọkọ ẹ̀, ọkọ ẹ̀ ní. A fẹ́ lọ surprise èèyàn kan. Ó lè má béèrè. Wọ́n sọ 2.5 million fẹ́yàn kókò wá lọ kọrin ìṣẹ́jú 1 hour. Ẹni kó máa béèrè kí ló kàn wọ́n pẹ̀lú béèrè, wọ́n ti gbowó wọn. Àmọ́ moreover, ọkọ ẹ̀ ló sọ fún pé wọn ò lọ bá àǹtí Tọ́pẹ́ o. Ọkọ ló lọ bá, ọkọ ló sọ pé wọ́n ń lọ síbẹ̀. Ṣé ń gbọ́ mi? Now, ìgbà tó débẹ̀, wọ́n náà àǹtí Tọ́pẹ́ ò bọ́lẹ̀. Number one, àwa rí rìsíìtì kan. Gbogbo rìsíìtì tó fi sanwó, ẹ̀mẹ́ta ló sanwó, 2.5 million dẹ̀ ló san. Ṣé ń gbọ́ mi? 2.5 million ló san. Kí ló dé tí Kudus, ṣé Kudus yí rìsíìtì ni? Because 4 million. Àwa rí rìsíìtì kan tó sọ pé 4 million ló san. Ẹ bá mi dè yẹn. Ẹ jẹ́ ká pé Kudus pé kí ló dé tí ò disclose orúkọ Lizzy? Ṣé Kudus jẹ́ enemy in disguise ni? Ṣé òun pé tóun bá dárúkọ Lizzy, àǹtí Tọ́pẹ́ ò ní wá ni pé bí yàtọ̀ àǹtí Tọ́pẹ́ bá débẹ̀ ńkọ́ o, wọn ò ní choice, wọn á kọrin. It is 2.5. The receipt is with me. I will post everything tí n bá ṣe tán. This is what I'm asking you people. Please, I want you to think outside the box. I will open the phone line. Kẹ́ pè wọlé. Kí ló dé tí wọn ò ṣe sọ fún àǹtí Tọ́pẹ́ pé ọ̀dọ̀ Lizzy ló ń lọ? Kí ló dé tí Kùdú nǹkan méjì ni Aliu lè fi hide. Number one, ṣàmọ̀ epo parọ́ pé 4 million, 2.5 dẹ̀ lọ́gbà. Bí yóò wọ pé tóun bá connect wọn, àǹtí Tọ́pẹ́ mọ Lizzy, àbí káṣírí má tú. Àbó wo pé tóun bá pe Lizzy fún àǹtí Tọ́pẹ́, bóyá wọ́n lè má wá. Mi tí ìfẹ́ bá sọ ọ̀rọ̀ nǹkan tí ò ṣe sọ. Ẹ jẹ́ tí Kudus bá, tí Aliu bá fi pàǹpàrọ̀ mọ́ wọn, ẹ jẹ́ kó bọ́ta kó wá sọ fún wa. Mo sọ fún wọn o, àbí mo sọ fún wọn? Àǹtí Tọ́pẹ́ dẹ̀ débẹ̀ nìyẹn. Èmi sọ fún yín sí pé ìtorí Fúnkẹ́ làǹtí Tọ́pẹ́ ò ṣe kọrin yẹn, wọn ò sọ fún mi o. Àwọn sọ pé nínú voice tí mo gbọ́ fúnra mi, wọ́n sọ pé kò sí nǹkan kan. It was a surprise. Mo sọ pé kí Lizzy mọ̀. Àǹtí Tọ́pẹ́ ní Kudus ò sọ fún. Ẹ má mix nǹkan up. Can you calm down please? Yorùbá ṣáà ni mo ń sọ. Abẹ́ gbọ́ mi. Àǹtí Tọ́pẹ́ wá débẹ̀ nìyẹn. Ibi tẹ́mi ti mú dání pé àǹtí Tọ́pẹ́ ó ń gbèjà Fúnkẹ́ nìyẹn. Abẹ́ gbọ́ mi. Ibi tí mo ti sọ pé àǹtí Fúnkẹ́ ń gbèjà, àǹtí Tọ́pẹ́ ń gbèjà Fúnkẹ́ nìyẹn. Many people sọ pé kò gbèjà Fúnkẹ́. Wọ́n pe kinní kan ní loyalty. Ẹ jẹ́ kí n fún yín scenario kan. Àǹtí Tọ́pẹ́ àti Fúnkẹ́ close gan. Màá já yín sí nǹkan kan lọ́sàn-án yìí. Mi dislike Fúnkẹ́ o. Mi dislike àǹtí Tọ́pẹ́. Mi mà àǹtí Tọ́pẹ́ rí. Bọ̀ máa sọ nǹkan kan fún yín lẹ́nu. Àtijọ́ tán ti drag àǹtí Tọ́pẹ́ fún aláṣeyọrí. Ẹ̀yìn pa àǹtí Tọ́pẹ́ àti aláṣeyọrí wọn ò sún mọ́ra wọn. Ẹ lọ wọ anything tí Fúnkẹ́ ṣe, bí Fúnkẹ́ ṣe like àwọn orin ìjìnlẹ̀ tó, kò ní pe aláṣeyọrí sí anything. Kí ló dé? Ìtorí àǹtí Tọ́pẹ́. Ẹ̀yin kan máa wà lórí social media ní tí bá ṣe báyìí, tí bá díjú mo rí nǹkan. Ẹ gbọ́ mi ṣá. Ẹ gbọ́ mi ṣá. Àǹtí Tọ́pẹ́ àti Fúnkẹ́ ṣe báyìí ni wọn. Fúnkẹ́ náà ti take bottle, ó ti take nǹkan, òun náà yẹ̀rí ti àwọn. Ṣaláṣeyọrí ṣe Fúnkẹ́ ni.
Ẹ lọ wo gbogbo nǹkan tí Fúnkẹ́ bá ṣe láyé o, kò ní súnmọ́ láṣeyọrí. Bí aláṣeyọrí dẹ̀ ṣe máa ń kí gbogbo àwọn celebrities o, ẹ ní rí kókí Fúnkẹ́. Mo máa ń sọ fún yín pé mo máa ń think deep. Gbogbo nǹkan tẹ́mi rò nìyẹn tí mo fi sọ pé ìtorí Fúnkẹ́. Mo kọ̀ fún yín lẹ́ẹ̀xample yẹn ni, mo ò ní sọ̀rọ̀ jù. Àǹtí Fúnkẹ́ ò sọ fẹ́mi o, àǹtí Tọ́pẹ́ ò sọ fẹ́mi o. Àwọn sọ pé ìtorí àwọn ò mọ̀ ní ipe then ọmọ àwọn ni Lizzy, but èmi think outside the box. Àwọn kan wá sọ pé ẹ máa gbọ́ o, wọ́n ní báwo ni ó ṣe máa inherit Fúnkẹ́, enemy Fúnkẹ́. Ẹ̀yin tẹ́ ń sọ yìí náà lẹ máa sọ pé táǹtí Fúnkẹ́ bá lọ kọrin yẹn, àwọn tó sọ pé Lizzy sọ 350 láti pe Tọ́pẹ́, àwọn yìí náà lè máa sọ pé alátẹnujẹ ni Tọ́pẹ́. Ó jẹ́ kẹ́ mọ̀ bí social media ṣe ń lọ náà. Ẹ má jẹ́ ká máa fẹ̀ tẹ́lẹ̀ ká máa pa làpálàpá. Ẹ̀yin náà lẹ máa drag àti Tọ́pẹ́, àbí kò ń ṣẹ̀yìn? Àbí kò ń ṣẹ̀yìn yìí? Ẹ̀yin náà lẹ máa ní alátẹnujẹ ni bí Fúnkẹ́ ṣe ń ṣe kinní kan tó, bí Fúnkẹ́ ṣe ń ṣe kinní kan tó, ó lọ gba show yẹn. Ẹ máa máa analyse ẹ ní gbogbo yín. Èmi yìí ń sọ, àti Tọ́pẹ́ ò sọ fún mi bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ní spirit of discernment Ọlọ́run fẹ́ mi. Tó bá wà àti Tọ́pẹ́ tó sọ pé àwọn ní Lizzy, èmi wá sọ pé fine. Àwọn kan sọ pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, as ẹni Ọlọ́run, mo wá bí yín question kan, mo ní ta lè yan Ọlọ́run gan? Bíbélì ní kò ń ṣe gbogbo àwọn tó bá pè mí ní Ọlọ́run ní èèyàn òun. Pásítọ̀ yín gan, tó bá mú Fúnkẹ́ sílẹ̀, tó bá mú Lizzy sílẹ̀ pé kàǹtí Tọ́pẹ́ mú kan, ẹ gbàgbé gbogbo àbúrò mi tí àtàntí mi tí Lizzy àtàntí Tọ́pẹ́ jọ ń pera wọn. Àǹtí Tọ́pẹ́ á mú Fúnkẹ́ kó tó mú Lizzy, ẹ gbàgbé ẹ̀. Èmi ò ní fẹ̀tẹ̀ sílẹ̀ kí n máa pa làpálàpá. I will be factual with you. Abẹ́ ẹ̀gbọ́n mi, tó bá fi ẹ ṣe rí, àwọn kan believe in loyalty gan. Máa já yín sí nǹkan kan lẹ́nu. Mọ̀mí Esther Ajayi, I love her so much. Happy birthday, ma. Allege ni o. Ṣe ń gbọ́? Allege ni. Ṣé káwọn kan wà, wọ́n ní discipline. Ṣé wọ́n rí mistake tá àǹtí Tọ́pẹ́ wá ṣe? As a gospel singer tó pera ẹ̀. Ṣé ń gbọ́ mi? As a gospel singer tá àǹtí Tọ́pẹ́ pera wọn. Ó wá jẹ́ kó take advantage yẹn. Kó wá kọrin. Ṣé ń gbọ́? Kó wá kọrin yẹn. Kó fi ṣe advice fún Lizzy. Ló máa fi win ní soul Lizzy. Ibi tó ti ṣe èmi nìyẹn. Mọ́mí Àjàyí, God bless her where she is. Allege ní nǹkan tí mo fẹ́ sọ yìí. Ìgbà tí Mọ́mí Àjàyí bẹ̀rẹ̀ ń bíbáyìí, tówó yẹn dé gan. Gbogbo musician ló wá sí church Mọ́mí Àjàyí. Mo fẹ́ sọ fún pé àwọn èèyàn kan ní principles. Abẹ́ gbọ́ mi. Gbogbo musicians pátá sàn ní wá, òbí wá. Kò sí musician tí Mọ́mí Àjàyí ò fi owó pè kán wá kọrin ní London. Abẹ́ gbọ́ mi. Wọ́n ní kò sí owó tó sọ fún, tó fẹ́ san fún àǹtí Tọ́pẹ́. Tọ́pẹ́ ní I don't want to have anything to do with her. Allege ni o. Allege ni o. Wọ́n ní kò sẹ́ni tí wọ́n ní kọ́ pè fún Tọ́pẹ́ sẹ́ pé Tọ́pẹ́ gbọ́dọ̀ wá kọrin church torí gbogbo olórin tiwa. Tọ́pẹ́ lòun sorry. The reason is best known to her. Kí ni mò ń fàyọ tí mo fi sọ yẹn ni pé some people have principles to the extent pé ìṣẹ́lẹ̀ mi mo máa sọ fún yín, mo lè máa wà lórí social media, mo máa ń think deep, mo dẹ̀ máa ẹni pé mo kì í fò kiri because àdàbà pèdè ó ṣe bẹ́yẹ ní ògbọ́ ẹyẹ lè gbọ́ kí máa jókòó observer làwa. To the extent pé àwọn daddy kan ṣe 80th birthday gbà kan, àgbà gospel singer ní daddy yẹn. Sister Tọ́pẹ́ Àlàbí kọrin tán lórí stage. Mọ̀mí Esther Ajayi ló gun stage ló fẹ́ pray. Mi rántí, tí n bá rántí màá gbé fídíò yẹn síta. Mi ò bá ti Tọ́pẹ́ kí Mọ̀mí Esther Ajayi, ó kàn gbẹ̀gbẹ̀ wọn kọjá ni. For reason best known to her. Now, mo tún wá láwọn kan tó sọ pé bóyá èèyàn kan ló pe àǹtí Tọ́pẹ́ pé kó má bọ́lẹ̀ o, tó bá bọ́lẹ̀ wọ́n máa drag ẹ̀. Mo tún máa wá padà sí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan. Bóyá torí ẹ̀ ni Aliu ò ṣe sọ fún àǹtí Tọ́pẹ́ pé Lizzy ló fẹ́ wá kọrin fún. Bí yóò wò pé tóun bá sọ wọn ò ní wá. Aliu wá wò pé bí yàtọ̀ bá débẹ̀ tán wọn kúkú lè padà. Mo support nǹkan tẹ́ni yẹn náà sọ.
Ṣẹ́dẹ̀ mọ̀, ẹ jẹ́ ká wà honest pẹ̀lú ra wa. Ṣé ń gbọ́? Àwọn tó bá nífẹ̀ẹ́ wa náà máa ń dúró tì wá pẹ̀lú ojú wọn ta. Àwọn kò like shenanigans tá à ń ṣe lórí social media. Àwọn kan ìtorí ẹ tó bá gbójú síta tó identify ara ẹ̀ mọ́ wa ní public, ẹ jẹ́ ká kí wọn iṣẹ́ lọ ṣe. I will always respect such people. Òun lè máa ṣe rí mi pé tí n bá lọ sí party, ẹ lè rí mi kí n gbé fídíò, kí n máa fídíò everybody. Some people don't want to feature your video, àgàgà wa bloggers. Ẹ gbọ́ mi ṣá. Àwọn kò fẹ́ yọnu fídíò wa. Ẹ mo fẹ́ wà láwọ. Àwọn kò fẹ́ shenanigans. Mo gba nǹkan tẹ́ni yẹn sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀kan ló pé gbogbo yín dẹ̀ àmọ́ra wa. Ẹ má jẹ́ ká fẹ̀ tẹ́lẹ̀ ká palàpalàpà àmọ́ra wa. Tó bá di pé Tọ́pẹ́ lọ kọrin yẹn, àwọn ẹ wá bẹ̀rẹ̀ ogun. Kò dẹ̀ èmi mọ̀ pé ìjà Fúnkẹ́ wà ní nǹkan tó ṣe ṣá. Ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ yín náà sẹ́, tó bá easy, ẹ gbójú síta kẹ́ súnmọ́ wa náà. Ẹ kàn máa ń wò wá ni. Mẹ́rin inú yẹn ìfẹ́ relate mọ́ wa. Òun lẹ ṣe máa rí mi tí n bá dé party, mo máa ń rìn bí ẹntẹ́gbẹ́ ń dùn ni. Ẹgbẹ́ òdùn mi, ìwọ tó bá rí mi ni mo rí. Tó bá fi pé torí mò ń blog àbí torí mò ń ṣe nǹkan tó lọ́rùn mi kí wá ṣe lórí social media, mi fẹ́ yẹ kọ́ rí mi mọ́mọ́ yẹn ò ní kúre. Ìtorí ẹ̀ lẹ ṣe máa rí mi pé tí gbogbo wọn bá gbẹ́jọ́ wá ń gbà mí, mi fẹ́ bá wọn dá sí i. Wàá gbọ́, mi like ọmọ yẹn, ṣùgbọ́n fẹ́ wá gbẹ́jọ́ wá kí mi wá jà fún ẹ. Lọ́pọ̀ ìyá alájà ẹ̀ kó wá jà fún ẹ. Àbẹ́ tí wo bẹ́ẹ̀ yẹn ṣá, gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀, mi ìwà gbèjà àǹtí Tọ́pẹ́ o. Because táwọn àǹtí Tọ́pẹ́ náà bá fẹ́ rotọ́ lọ́hùn ni, ó máa jẹ́ kó tẹ́rí sí i. Á wò pé wọ́n á tún wá drag òun. Ẹ jẹ́ ká wo outside the box. Òun mo ṣe sọ fún yín pé I'm begging you all. Ẹ jẹ́ kí Lizzy nísinmi. A ti ṣe analysis. Ẹ fi Lizzy sílẹ̀. Ẹni tó ṣe birthday lánàá, ẹ wo bó ṣe look beautiful. Ìgbà tá àti Tọ́pẹ́ wà kọrin, sọ́jà òyìnbó mọ̀ bí ẹnìkan wá. Ó yẹ bí wèrè. Kò tí ì sí celebrity tó yẹ bí Lizzy. If you think I'm lying, argue with your keypad. Báàgì ẹyọ kan tó gbé yẹn lásán. Ó ti bá yín tag àwọn tó tà á. Ẹ lọ bèrè ṣọ́ọ̀bù wọn náà. Gold ló wọ̀, kó ń ṣe pàǹdà náà. Ó ti yẹ Lizzy. Tẹ̀gàn ló kù. Kí láǹtí Tọ́pẹ́ fẹ́ kọ? Yes and amen. Àṣejù gan ni Tọ́pẹ́ Àlàbí. Mo yìí sọ́fà àǹtí Zimmerman. Mo ní kí náà lọ pé Tọ́pẹ́ Àlàbí fún. Irú àwọn tó máa ọ̀nà Lizzy ló jẹ́ kán pé irú Pasuma, irú Wasiu. They are Lizzy supporters. They love Lizzy. Wọn ò ṣe lọ pé àwọn yẹn. Wasiu lè wá síbẹ̀. Ó like Lizzy. Ẹ lọ àṣejù níwọ̀n àyà. Ẹ bá ti pa àwọn Pasuma, àwọn tẹ̀ mọ́ pé wọ́n like Lizzy. Portable ló bú ṣọ̀wọ́. Ẹ gẹ̀ẹ́sẹ̀ kí lẹ lọ bá Tọ́pẹ́ fún tí ò bá ṣe pé yín gan wá wàhálà. Ẹ mọ̀ pé yàn Fúnkẹ́ ni Tọ́pẹ́. Ẹ̀yin wò pé ṣèbí iṣẹ́ ló fẹ́ ṣe. Èmi gan ní principle. Mo dẹ̀ tún sọ kejì sí pé àwọn kan ò fẹ́ máa súnmọ́ wa ìtorí pé bá ṣe ń ṣe, àwọn kan máa avoid wa. Mo dẹ̀ kí àwọn tó máa ń gbójú wọn síta láti súnmọ́ wa. Ṣóyè yín? Ṣàlàyé pé mo sọ pé nìkan sọ bíbá pé ó ṣeé ṣe kó jẹ́ pé bó ṣe rí fídíò Tọ́pẹ́, wọ́n pè lóòótọ́ pé ah ah, má jẹ́ kán drag ẹ̀.
Dàbí wọ́n pe Tọ́pẹ́ ni, wọ́n pe Tọ́pẹ́. Tẹ́ bá mọ̀, ẹ mọ̀ pé àwọn Lizzy wà lórí live tó ń ṣe program and everything, kò tí ì yé ẹ dẹ̀ mọ̀ ọ̀rọ̀ kan ó létí kò ṣe kìíní tó bá ti sọ̀rọ̀ kan fẹ́yàn kan máa spread ẹni. So wọ́n pe Tọ́pẹ́ níbi tó wà yẹn ni pé don't do that, don't do this. Ẹ wọ́n sá ẹ dẹ̀ mọ̀ pé ṣe rí sábì, mo fẹ́ pè yín ní ìjẹta tẹ́lẹ̀, ẹ máa mẹ́ tó ń sọ̀rọ̀ later later. Ṣe rí the way tí wọ́n ṣe demonize bẹ́ẹ̀ Nollywood àti Èkó yìí, ó ní agbára tó yẹ pé ẹni tó bá ní ọmọ kó kìlọ̀ fún àwọn ọmọ wọn, àwọn tí wọ́n súnmọ́, especially àwọn Nollywood yẹn. Wọ́n ti mú àwọn ọmọ kéékèèké, wọ́n ti fà wọ́n sínú ẹgbẹ́ òkùnkùn ní Èkó yìí tó ní agbára gidi gan. Ẹ wọ́n understand mi? Ó ò lè bá wọn jẹ kó má mú ẹ sínú ẹgbẹ́ orí burúkú tí gbogbo wọn ṣe. And all of us were looking at them bí èèyàn gidi. Òkùnkùn paraku ní gbogbo wọn. Àwọn people tẹ̀ ń wò yìí, I'm telling you the truth, òkùnkùn ni wọn. They believe that tó bá máa jẹ́ èèyàn, tó bá máa súnmọ́ wọn, you must belong to one occultic or the other. Ẹ understand me? So nǹkan tó ń ṣẹlẹ̀ ní àárín gbogbo wọn yẹn, because if not, báwo lèèyàn kan ṣoṣo máa ṣe dúró pé òun gbé ẹsẹ̀ sí ẹ̀yìn ẹ, kò síbi tó máa dé, wàá máa rí ipa mi? And everybody is looking at the way this lady is treating Liz Anjorin all the time.
Which lady? Which lady?
Ṣẹpẹtẹ́rì ni mò ń sọ.
Now ẹ jẹ́ kí n sáré sọ kọ́kọ́ fún yín. Ẹ jẹ́ kí n sáré sọ kọ́kọ́ fún yín. Gbogbo bí Ìyábọ̀ ṣe ń sáré kiri láti bring Lizzy down, ẹjọ́ ta ló lulẹ̀?
Òun náà ló ń lulẹ̀, òun náà ló ń disgrace.
No, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Lizzy is not my friend. I just like her. I supported her then.
And I will continue to support her if the need be. But jẹ́ ká ṣe báyìí. In all ramification, Lizzy ju Ìyábọ̀ lọ. Kò sí eré tí Ìyábọ̀ wá lè sá tí ò bá tètè dẹ̀yìn lẹ́yìn Lizzy báyìí. Ọlọ́run má jẹ́ kó kúkú Lizzy. So gbogbo pé Ìyábọ̀ manipulate ó ń ṣe no, ẹ wo àwọn méjèèjì. Báàgì tí Lizzy gbé lásán, ara gbogbo estate Ìyábọ̀. Ó ní tàbá lé ní lé ní tá ò bá bá ní, a máa padà ní. Kò ní ìdíkẹsọ yẹn fún ọ̀yá mi. Ẹni tó bá wùn kó máa support ìkà, á bá ìkà ẹ̀ ń bẹ́ẹ̀. Ṣé bóun ló ń bá yẹn? Ṣé bóun ló ń bá yẹn? Ó ṣe fíìmù, kò sí ẹnì kankan tó sọ̀rọ̀ ń pa ẹ̀. Ó sì kò gbọ́ nǹkan, ó kàn ń lulẹ̀ ni. Ó kàn ń lulẹ̀ ni. That's why she run to social media for validation. Because she's not, nobody wants to, nobody knows her, nobody wants to reckon with her. Ẹ get it? Ó máa dẹ̀ bá, bó ṣe máa bá kú nìyẹn tí ò bá change, because she's every definition of ento evil.
Evil, yes.
Hello caller. Hello caller.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, àwọn náà fẹ́ dá sí program.
Tẹ bá ti pè kẹ́ sọ̀rọ̀, gbogbo pa fẹ́ dá sí yẹn, ẹ 5 minutes ti lọ́nà ọ̀rọ̀ yín.
Mi gbọ́ yẹn ẹ̀jọ̀.
Ó yẹ máa sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, wà á gbọ́ yín, ẹ sọ̀rọ̀.
Because èmi náà wò pé ṣe rí nǹkan tí Tọ́pẹ́ Àlàbí tí wọ́n ṣe, it is very very wrong.
Bẹ́ẹ̀ni.
Kò dáa rárá rárá rárá, ó bad. Ìgbà tó ti mú yín tẹ́ ti débẹ̀, Bible sọ pé òun ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú pìwàdà. The same Bible náà ló tún sọ wípé, the same Bible yìí náà ló tún sọ wípé olùbùkún ni fún àwọn olùlàjà, nítorí pé ọmọ Ọlọ́run la máa máa pè wọ́n. Olùbùkún ni fún onílàjà tíjà bá tiẹ̀ wà ńlẹ̀ láàrin Lizzy.
Mummy, mummy, ẹ jẹ́ sáré kọ́ mi. Mummy, èèyàn kan náà kọ́ ìgbà tí mo sọ̀rọ̀ lẹ́ni pé ó jẹ́ káà ń Tọ́pẹ́ parí ìjà yẹn bẹ̀rẹ̀ fún Lizzy àti kó parí ìjà yẹn fún wọn ni. Ibi tó ti ń celebrate, èèyàn kan ló máa ti parí ìjà. Tí bá ṣe birthday tó lórí burúkú kan wá bẹ̀ tó lóun fẹ́ wá parí ìjà fẹ́mi àtàwọn tí mo bá jà, máa gbé wọn ṣépè ni. Mummy, ibi tó ti ń ṣe party kan ló ti máa parí ìjà. Ó lè fi orin yẹn, mummy, ó lè fi orin yẹn kó fi bá Lizzy wí. Ẹ sọ.
Wípé Ọlọ́run lè lo àsìkò gbà yẹn gan láti pẹ̀tù sí Lizzy náà lọ́kàn, kó dẹ̀ sinmi láti ẹ̀tí náà gbogbo wàhálà wàhálà orí media yìí.
Bẹ́ẹ̀ni.
Láti ẹ̀ stop at the same time. Ọlọ́run lè lò náà kí gbogbo iṣẹ́ wọn kọ́ kó jẹ́ pé ọ̀rọ̀ ẹyẹ kan tuntun tó máa sọ fún Lizzy, ó máa break ẹ̀, ó máa sunkún, ó máa sunkún, wàdẹ̀ opportunity yẹn bá sọ̀rọ̀, gbogbo inú àdé yọ, inú àyọ, ọkẹ́ àbalẹ̀.
Ẹ mummy, mummy, ẹ dúró, mummy, ẹ dúró, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan fún yín. Ẹ mọ̀ pé mi ò ń gbèjà èèyàn kankan, I will say it as it is. Mi sọ pé torí ká má sọ̀rọ̀. Ṣàmì pé Tọ́pẹ́ náà lè ti wò pé ṣe rántí pé Lizzy lọ joyè ìjọsí tí ọba yẹn sọ fún pé kó má jà mọ́ ìkọ́nà àwọn òjòyè alẹ́ ẹjọ́ yẹn ni Lizzy ṣe ṣòfò joyè yẹn, ṣe rántí. So táàtì Tọ́pẹ́ bá tún lọ sọ̀rọ̀ ńbẹ̀ yẹn.
Sister BJ, ṣe rí nǹkan tí mò ń sọ ni wípé Ọlọ́run lè gba ohun ẹnìkan láti sọ̀rọ̀. You are a spiritual person. You are, and I'm sure before you go to any show, you will have prayed before you step out of your house.
Mummy, Mummy, ó dàbẹ́ ń beat around the bush. Mo ti sọ nǹkan tó wà bẹ́ẹ̀ fún yín. Wọ́n kàn ń parọ́ pé kò ń ṣe torí Fúnkẹ́ ni. Ìtorí Fúnkẹ́ ni. She will not do it.
Then she should go and be asking for forgiveness of sin because Ọlọ́run.
Okay, ẹ jẹ́, mummy, mummy, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín lẹ́nu. Mummy, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Mo rí pé àǹtí Tọ́pẹ́ àti Aláṣeyọrí àtìgbà tó yọ́n ti drag wọn fáláṣeyọrí. Mo rí pé wọn ṣẹ́rí, mo kàn máa wọ àwọn èèyàn tó máa ń bú èmi ni pé èèyàn burúkú lèmi. Tábà mọ àtúnṣe tẹ́mi ń ṣe lẹ́yìn. Tí Ìyábọ̀ bá yí padà lọ́la, èmi gan máa ṣàtúnṣe inú ayé ẹ̀. Mummy.
Mo ti ń wait for your own submission látàárọ̀ yẹn ni mo ti ń wo fóònù.
Mummy, ẹ dúró. Mummy, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Mummy.
You will say it the way it should.
That's it. Mummy, ẹ jẹ́ kí n fún yín scenario kan. Ṣe wọ́n pé Tọ́pẹ́ Aláṣeyọrí àtìgbà tó wà tí àǹtí Tọ́pẹ́ ti ní argument tó ti drag àǹtí Tọ́pẹ́ yẹn. Mo rí pé àǹtí Tọ́pẹ́ wọ́n fà sẹ́yìn fún Aláṣeyọrí. Mo dẹ̀ notice pé Aláṣeyọrí ó máa kí àǹtí Tọ́pẹ́, ó máa celebrate wọn. Ó máa gbéṣẹ́ wọn bá wọn polówó ẹ̀. Ṣé ń gbọ́ mi? Àǹtí Tọ́pẹ́ kò acknowledge ọmọ yẹn. Ṣe wọ́n pé mo pe èèyàn kan. Mo pe èèyàn kan tó súnmọ́ àǹtí Tọ́pẹ́. Mo ní come on now. Mo ní ó ti tó now. Ẹni kàǹtí Tọ́pẹ́ fa ọmọ yìí mọ́ra. Mummy, mo ní kàn sọ fún àǹtí Tọ́pẹ́ kó fa ọmọ yìí mọ́ra. Ṣé mo máa láṣeyọrí ni? Mi ì mọ̀. Bọ̀ bó ti rí pé kàn fà mọ́ra, kàn filẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ọmọ yìí dẹ̀ máa celebrate wọn. Ọmọ yìí máa tó yẹ mo ṣe sọ fún yín sí pé ẹ gbàgbé ẹ, mummy. Táàtì Tọ́pẹ́ bá mọ̀ pé kò ń ṣe torí Fúnkẹ́ àbí nǹkan mi ò sì bẹ̀. She needs to apologize, make an instant apology to Lizzy.
The whole world is watching. Gbogbo ayé ló ń wò, gbogbo ayé ló ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Bó ti ẹ̀dá èṣù kankan ló fẹ́ lọ bá, Ọlọ́run lè lò ẹ́ láti change èṣù, láti change èṣù.
Mummy, ẹ má gbàgbé pé mo sọ statement kan lẹ́ẹ̀kan bí ẹ bá mi wò láti bẹ̀rẹ̀. Mo ní kò ń ṣe gbogbo àwọn tó pe Ọlọ́run, kò ń ṣe gbogbo àwọn tó ń pe èèyàn lọ́lọ́run lèèyàn Ọlọ́run.
Okay, ẹ káàsán, Sister B, God bless you.
Yes, ma'am.
God bless you, Goni.
Àmín.
Yeah, mo fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Lizzy. I understand me.
Okay.
I sincerely appreciate you. In fact, ẹ máa ń sọ òótọ́ gan o, and you are a woman tẹ́ pé you don't allow anybody to manipulate you. You speak your mind, ẹni tó bá wùn kó accept, ẹni tó bá dẹ̀ wùn kó má accept, wàhálà anybody wọn nìyẹn.
Bẹ́ẹ̀ni ma.
Now, nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Lizzy ni pé mo appreciate yín pé you talked about her and everything. Ẹ wo gbogbo nǹkan tí wọ́n ń ṣe fún lady yìí.
For the past going to maybe 4 years or 3 years now, tó ń fa lọ́tún, fa lọ́tún, fa lọ́tún, fa ní òsì, ẹ understand me? And I think Tọ́pẹ́ Àlàbí supposed to be ènìyàn Ọlọ́run, irrespective of anything tí kò bá ṣẹlẹ̀. Èèyàn kan tó close má èèyàn kan tó close wọn like Lizzy, wọn like Lizzy, ẹ understand me? Gbogbo wa là ń kéde ìyìnrere Kristi ipe àgbà ní ẹgbọn I accept nípa ikú àti àjíǹde Ọlọ́run, ẹ understand me? Mo feel pé kò yẹ kí anything kó stand in between that, ẹ understand? Because Tọ́pẹ́ is a public figure, kò tí yẹ yín. Anybody can call her to come and sing, to come and pray, to come and do anything, kò yẹ yín? So she's supposed not to allow anything to hold her back, you understand me? Okay, fine. Ìgbà tó dé ọ̀dọ̀ Lizzy, bóyá ó mọ̀ bóyá Lizzy ló fẹ́ kọrin fún àbí Lizzy kọ́ ni ó fẹ́ kọrin fún, ó ti débẹ̀, ó ti débẹ̀ nìyẹn, kò tí yé yín? At least ó máa honour invitation yẹn first, kò yé yín? Ó lè wá gbé, ó lè wá, ẹ mọ̀, ó lè wá kọ́ síta bóyá kí manager ẹ̀ ọ́ kí wọ́n ṣe disclaimer gbà nǹkan bàbá ló ṣẹlẹ̀, mi ò dẹ̀ mọ̀ pé kíní kan kọ̀ọ̀kan bẹ́ẹ̀, yẹn understand me? At least you respect this lady, kò tí yé yín? Lizzy ò kì í ṣe ọmọ kékeré náà, ẹ understand me? And kò dẹ̀ sí ẹni tó yẹ pé ó máa accept pé kó máa fi ojú òun máa gbolẹ̀ all the time and everything, kò tí yé yín? Ogun tí wọ́n gbé ti Lizzy nínú kí lórúkọ ẹ̀, nínú Nollywood wọn yẹn, everybody mọ̀ náà, we can see it, everybody lójú à ń rí adẹ létí a fi ń rí everything, ẹ understand pé Ṣẹpẹtẹ́rì ló ń rú ogun sókè lórí ọ̀rọ̀ ó ṣe Lizzy, kò ṣe Lizzy, ẹ understand me? So nǹkan tí Tọ́pẹ́ ṣe kò speak well of somebody.
Ok, àǹtí, ẹ jẹ́ kí n bí yín kankan. Mo ti gbọ́ bí tẹ̀sán ọ̀dẹ́ yẹn. Ṣé ó dá bọ́ ṣe hide the identity fún náà? Ṣe àpótí wáyé kan ti sọ identity fún, ó ṣeé ṣe kó má gbowó yẹn, kí gbogbo lè má ṣẹlẹ̀?
Ẹ mọ̀ pé ṣẹlẹ̀, according to what I have read and listened to ní orí òkìní, ẹ understand me? One, wọ́n ní Lizzy ò wá wí ẹ̀, fine.
No, I'm not talking about Lizzy. Lizzy ló fẹ́ ṣe surprise fún. She's not.
Wọ́n ní Tọ́pẹ́ wà wí ẹ̀, ẹ máa gbọ́. Ó wà wí ẹ̀, kò wà wí ẹ̀, ó ti dé bí event yẹn, ó dẹ̀ mọ̀ pé Lizzy ni, kò tí yẹ yín. Kò sí nǹkan tó stop ẹ̀ láti bá Lizzy sọ̀rọ̀ ọ kó pe ẹni tí ó invite wá síbẹ̀, kó lambast ẹ̀, kó dẹ̀ ṣe nǹkan tó dẹ̀ máa ṣe, kó dẹ̀ máa bá ti tiẹ̀ lọ, ẹ understand me? But ẹ ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní because of relationship tó wà láàrin Fúnkẹ́ àti Tọ́pẹ́, òun ló fà á tí Tọ́pẹ́ fi ṣe nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
Sherry, mo understand the time come from, where you're coming from, the fact that, okay, loyalty plays a very big role in what Tope Alabi did. She gets, I'm a very big fan of her, but what she did is not right, honestly. No matter how much you want to play your loyalty, Sherry, team Tope Alabi, wọn ò ṣe due diligence wọn. Ẹ jẹ́ ká sọ tọrọ, ká wo from legal perspective, ká tó wá rò from the fact that tó bá pé bóyá Lizzy ń ṣèyàwó fọ́mọ ẹ̀ lánàá yẹn ni tí wọ́n sanwó fún Tọ́pẹ́ tó lóun mọ̀ pé lé Lizzy lòun débẹ̀, òun ò fẹ́ ṣe, would she have stopped, did what she did yesterday by not playing? Ẹ wò bẹ́ẹ̀. Okay, fair enough. Manager Lizzy or whoever to commission play yẹn kò sọ fún, right? It's the duty of Tope Alabi's team to do their own due diligence by investigating níbo ni à ń lọ, ta la fẹ́ lọ bá. Nínú contract tí wọ́n sign, ṣé wọ́n kọ síbẹ̀ wípé tí ẹ láti declare celebrant for me to come and play? Ẹ dì ń bẹ̀, ẹ wò bẹ́ẹ̀ gbìdè. Tó bá jẹ́ wípé wà nínú contract tí wọ́n sign wípé ẹni tó wá sanwó fún wa ká lọ play níbí kan o, we need to know. Ṣètìkẹ́kọ̀ọ́ tí mo sọ?
Mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín.
Duty ẹni tó commission kìíní yẹn ni pé òkè kó declare pé ilé Lizzy lẹ lọ. But tí kò bá sí nínú contract wọn, ẹ má jẹ́ ká fojú kékeré wò pé torí pé ó jẹ́ Tọ́pẹ́. We are not doing fan base here. I know you that you're very open, you're a very intelligent person, and ẹ wà biased. You've not been biased. But ẹ jẹ́ ká wò legally pé ṣé nǹkan tí wọ́n ṣe yẹn, is it right? If I paid you, BJ, kí wọ́n bá mi kọrin ní O2 Arena, yes, you agreed to perform there. You never asked me to say inú form tí mo fi ìgbà tí mo fẹ́ sọ fún yín pé, ah, lágbájá, ẹ declare ibi tí mo fẹ́ wá or ẹni tí mo fẹ́ kọrin fún. You did not question that. Then come the day tẹ̀sí gbowó, you now got to the gate and you now said, ah, nígbà tí mo dé O2 Arena, àwọn Arsenal fans náà wà bẹ́ẹ̀, therefore I cannot play. No breach of contract. No, tó bá gbé bí níbi tí òfin bá wà ní, this is what we are saying in Nigeria, people get away with a lot of murder in that place. Tó gbé ibi tí òfin bá wà ní, there is a breach of contract, whether you refund all the money, whether you did not. Ṣe get ibi tẹ́mi ti ń wò wọ́n wò yín láti nǹkan mú dẹ̀ nǹkan táwọn kan ṣoṣo tẹ́kọ̀ lánàá, àwọn nǹkan táwọn èèyàn kan. Yes, loyalty is key, but you as a person that you want to base your business on loyalty, then you need to have a contract in place to actually back you up, to say, okay o, tẹ́ bá gbéṣẹ́ fún mi, tẹ́ bá declare tí mo lọ, mo ní right láti cancel. Where is that contract? Ẹni tẹ́ sọ pé fẹ́ kí wá sọ̀rọ̀ yẹn, mo gbọ́dọ̀ sọ fún Zimama pé kéèyàn kan wá sọ̀rọ̀ yẹn tó lọ ṣe. Let that person bring the contract tó tọ́ pé bá wọn sign. I know pé ẹ ti bẹ Lizzy kí Lizzy máa jà. Nobody wants Lizzy to fight. I'm not even a Lizzy fan. I don't hate her. I don't love her. I don't. I'm plain. I don't. But what I'm saying is, nǹkan tó bá wrong, ó wrong. For her to have accepted, bóyá manager ló accept o, bóyá ọkọ wọn ló accept o, láti lọ play bẹ́ẹ̀, tó máa dé bẹ́ẹ̀ yẹn, kó wá sọ wípé àwọn ò mọ̀ pé Lizzy ni.
Do you get? Ẹni ò declare identity celebrant yẹn fáwọn sójú ẹ̀ fáwọn òní kan ni. No. If there's a contract, she then, you said it, she needs to apologize.
Bẹ́ẹ̀ni.
She needs to find a way to go back to Lizzie and let them sort it out outside social media. But if they then wanted to start dragging it, tí Lizzie bá fẹ́ sọ wípé abẹni tó gbéṣẹ́ fún wọn, tó fẹ́ bá wọn fà níbi tí òfin bá wà ní, ó ní right.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà breach contract, àwọn náà breach ẹ, àwọn náà cancel contract yẹn, wọ́n dáwó padà, does not actually mitigate gbogbo nǹkan tó ṣẹlẹ̀ mẹ́rin lánàá. But Lizzie chose not to fight. According to what you said, that she's not going to fight. Let's give kudos to her that, okay, she's not dragging it, she doesn't want to fight. Tope, but and Tope needs to do something.
She needs to do the needful. Bẹ́ẹ̀ni ma.
She needs to do the needful. And ẹni tó kọ statement síta tó ní pé torí pé wọn sọ pé nìkan ẹ lọ ka statement yẹn, BJ. It was never written in that statement. Tẹ́ nǹkan lẹ́nkan wípé òun béèrè identity wọn fóun. They have to do their own duty. I'm a businesswoman and understand what contract means. If you sign a contract with somebody, if you believe that the information is not enough for you, then you then have to be prepared. You have to be the one to question and to query and say, ní ibo ni mò ń lọ, ta ni mo fẹ́ lọ bá? Did you get? Ó béèrè nìyẹn. Ṣó wà nínú contract ẹ pé tẹ bá sanwó fún mi tí mi bá bẹ́ẹ̀ fẹ́ lọ bá, mo ní láti cancel? Tá bá lè identify media wa mọ̀ bóyá ẹni tó sanwó ló jẹ̀bi àbí manager tó gbàṣẹ́ yẹn ló jẹ̀bi. Ẹ jẹ́ ká sit on the fence, BJ. Sit on the fence and.
Ẹ wọ́n ti náà ti send àwọn evidence kan sí mi, màmí mo bí ẹ wò gbà tí.
Ẹ̀yẹ wá study.
Màá study ẹ̀, màá wá padà wá lọ́la.
The legal implication yẹn.
Bẹ́ẹ̀ni mà.
Ṣẹ̀gẹ́ ẹ mọ̀ kó wọ́n fẹ́ pé wọ́n ti fi information ẹ lọ study evidence yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Èmi gángan lèmi, wọ̀ nífẹ̀ẹ́ lòmí ṣe mí, wọ̀ nífẹ̀ẹ́ lòmí ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi rajà, tẹ́ ẹ̀ patronize mi, wọ̀ nífẹ̀ẹ́ lòmí ṣe mí. Ẹ gẹ́gẹ́ bí mo ti ṣe sọ, àgúnmu power ó wà available, ti diabetes ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Èyí tẹ́ bá ti fẹ́, confam word, òun ni mo display látẹ̀kọ́. Àwọn confam word bá power lélẹ̀ tó jẹ́ wípé ẹ máa ṣe kíni, ah, ẹ máa lala skibo. Ẹ bọ́mọgé bá bá yín lálejò, bó bá ṣe truth or dare, wà láìta láàyè, á kó kúrò lé ọkọ̀, á kó wá sílé yín. Nígbà tí ẹ bá gbámú truth or dare, ẹ ó máa padà yí wọ́mọ lọ́wọ́, á máa wá ayé kiri ní ìṣọwọ́ tẹ máa fi gbó jìgìjìgì. Tọ́lọ́ bá tún máa bá yín ṣe, kó jẹ́ pọ́kàn tí ẹ̀ ò méré ṣe ẹ́, tẹ́yìn dẹ̀ wá méré ṣe, tẹ́ ti gbàgbó bolura, ó máa kó wá bá yín ni. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. So gbọ́, èyí tẹ́ bá nídìí àwọn product yẹn, ẹ pè mí. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra aṣọ, aṣọ wà lọ́lọ́kọ̀ òjọ̀kan, aṣọ òkè wà, jewelries wà, gbogbo ẹ̀ wà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ sí ni, ẹ̀yẹ ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ojú òní tì yìí, mi ní wá ayé tì. Ẹ wá bá mi rajà, mo bẹ̀bẹ̀ ní. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ face, tẹ́ dẹ̀ nídìí àwọn nǹkan àdúrà tẹ́ lè lò bí nǹkan ìṣẹ́gun, curse breaker, mercy, àwọn nǹkan àánú, àwọn protection something tẹ́ lè lò, ẹ àwọn something tẹ́ lè lò fún victory, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ mọ̀ pé rere ni Olúwa Kristi ń bẹ láàyè. Ẹ orúkọ Jésù ilé ìṣọ́ agbára ni. Bẹ́ẹ̀ ni, fún ẹni tó bá ṣe kíni, tó bá nígbàgbọ́. Ẹ bó ṣe jẹ́ díẹ̀. Sọ gbogbo ẹni tẹ́ bá dídà àwọn nǹkan tẹ́ lè lò, àìdá yìí kò ṣàkíyèsí wípé nǹkan ò lọ déédé bó ṣe yẹ kó lọ déédé fún yín, àbẹ́ jẹ́ tó bá lálàkàlà, àbẹ́ rí sign wípé ah, wọ́n nọwọ́ sí yín, ẹni tẹ́ ẹ̀ lè ó lé yín, ẹni tẹ́ ẹ̀ṣọ́ ó ṣọ́ yín, gbogbo owó àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Mo assure yín pé àwọn spiritual items tẹ́ máa lò tí gbogbo yẹn máa ṣẹ́, tí ẹ máa gbégbá ọpẹ́, tẹ́ máa ní ẹnu ọpẹ́, ó wà available ní sẹpẹ́. Ìlú Canada ni mo wà ní Hamilton. Ẹ̀yẹ ṣáà ti pè mí, bàbá yín send. Any country tẹ́ bá wà, any state, bàbá yín send. Tó bá dẹ̀ jẹ́ pé African food náà lẹ bá fẹ́, rice ọ̀fadà wà, semo wà, èlùbọ́, gàrí, poundo yam, ẹja, stockfish tí ò lè gungun àti crayfish, gbogbo ẹ̀ wà, àti irú locust beans ìyẹn náà wà. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ má tún wá gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tọ́ notification bell yìí. Ire o,